Láti Kaduna ní Danladi tí ń fáwọn ọmọdé ṣòwò ẹrú wá sí Kwara tí wọ́n fi mú un. Àkàtà iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Kaduna ní afurasí kan Bulus Danladi wà báyìí níbi tó ti ń ṣàlàyé ara rẹ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó ń fi àwọn ọmọdé ṣòwò ẹrú láti ìpínlẹ̀ Kaduna lọ sí ìpínlẹ̀ Kwara. Nígbà tí alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna ASP Mansir Hassan ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Kaduna lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ kẹta oṣù kẹta ọdún 2024 yìí, ó ṣàlàyé pé ọjọ́ kìíní oṣù kẹta yìí ni abilékọ Jumai Danjuma àti àwọn méjì mìíràn mú ẹ̀sùn wá síléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Katari níjọba ìbílẹ̀ Kachia pé ṣe ni ọ̀daràn ọ̀hún kó àwọn ọmọdé márùn-ún lọ sí ìpínlẹ̀ Kwara láti fi wọ́n ṣe òwò ẹrú. Hasan sọ pé ọwọ́ tẹ ọ̀daràn náà lẹ́yìn tí wọ́n ta wọ́n lólobó lórí ọ̀rọ̀ ọ̀hún. Ó ṣàlàyé pé ìtọpinpin àwọn ọlọ́pàá náà fi hàn pé ọ̀daràn ọ̀hún parí gbogbo ètò tó sì kó àwọn ọ̀dọ́ náà lọ sí ìlú Ẹrùkú nípínlẹ̀ Kwara níbi tó ti ń fi wọ́n ṣiṣẹ́ oko. Iléeṣẹ́ kan ní afurasí ọ̀hún sọ fún àwọn ọmọ náà pé òun kó wọn lọ láti lọ ṣiṣẹ́, ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ pé ìlú Ẹrùkú ní Danladi kó wọn lọ tó sì dà wọ́n síbi tí wọ́n á ti máa ṣiṣẹ́ oko ló bá padà sí Kaduna ní tiẹ̀. Wọ́n ní mẹ́ta nínú àwọn ọmọ náà ti padà sílé tí wọ́n sì ti darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí wọn. Ó fi kún un pé iléeṣẹ́ ọlọ́pàá ti ń làkàkà láti wá àwọn méjì yòókù láwárí. Bákan náà ni wọ́n ní ọ̀daràn yìí ti jẹ́wọ́ fáwọn agbófinró pé lóòótọ́ lòun jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án ọ̀hún. Hasan ní lẹ́yìn ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí, àfúrásì náà yóò fojú balẹ̀-ẹjọ́. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.